Hallelujah, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Òní ọjọ́ ìsinmi, ìsinmi ayọ̀ ni ó jẹ́ fún ọ. Ọ̀rẹ́ mi, bàbá, ìyá, ẹ̀gbọ́n àti àbúrò, bá mi kọrin yìí pé agbára bàbá ká o, agbára Jésù ká, gbogbo ìṣòro tó wà láyé mi o, gbogbo ìṣòro tó wà nínú ilé mi o, agbára Jésù ká. Jeremáyà orí 29 ẹsẹ̀ 11 abala àkọ́kọ́ wípé nítorí tí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí. Ọ̀rẹ́, Ọlọ́run mọ èrò tó rò sí ọ, èrò àlàáfíà. Ọlọ́run mọ èrò tó rò sí ọ, èrò ìgbéǹde ni. Lọ́dún yìí wàá dìde, sọ pé àmín. Lórúkọ Jésù, lóṣù yìí wàá dìde níbi tá a gbàgbé ẹ sí. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mímọ́, Ọlọ́run kò gbé ọ dìde. A ti ń wá ọ fún ire látọjọ́ yìí, a ò rí ọ. Lọ́dún yìí, ìran ayọ̀ lórúkọ Jésù, a ó rí sí ọ. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mímọ́, àánú á sọ̀rọ̀ lórí ayé rẹ. Torí pé kí ni? Ọlọ́run mọ èrò tí ó rò sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ rìn lónìí, wọn ò rí aláàánú. Ẹlòmíín bẹ̀bẹ̀ fún àánú, kò rí ọ̀nà àbáyọ. Gbọ́, ẹ mọ́ ní kí n sọ fún ọ lónìí pé mo mọ èrò tí mo rò sí ọ, èrò àlàáfíà ni. Láàrin ọmọ bàbá, láàrin ọmọ ìyá, nínú ilé, níbi iṣẹ́, èrò Ọlọ́run wà sí ìmúṣẹ láyé rẹ. Mo sọ sẹ́ pé ọjọ́ òní yóò bí ayọ̀ fún ọ, oṣù yìí yóò bí ayọ̀ fún ọ. Jésù Kristi yóò gba ẹjọ́ rẹ rò. Ọlọ́run pé èrò tí mo rò sí ọ, èrò ayọ̀ ni. Mo sọ, bí ayé bá fi ọ́ rẹ́, ẹ̀ẹ́mọ́ yóò súre fún ọ. Bí ènìyàn bá gégùn fún ọ, ẹ̀ẹ́mọ́ yóò yí dànù, yóò sọ di ire fún ọ. Kó rí àánú gbà. Ó yá, mo ní kó rí àánú gbà. Bó o ṣe lọ lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ò ní rí àkóbá. Bó o ṣe lọ lọ́sẹ̀ yìí, ibi ò ní dé bá ọ. Bó o ṣe lọ lọ́sẹ̀ yìí, a ó rántí ẹ sí rere níbikíbi tó ti farahàn. Lórúkọ Jésù, àánú yóò sọ̀rọ̀ jáde fún ọ. Ògo ní forúkọ Olúwa. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. Lórúkọ Jésù, ọ̀nà rẹ ti là.